Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ǹjẹ́ pọ̀ sí yẹn. Mo ní inú mi dùn gan pẹ̀lú òdodo ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ lálẹ́ yìí.
Ẹ ṣeun gan ni.
Torí ó dáa kí ọmọ ìyá méjì kan wọnú yàrá, kan kóró ojú jáde. Kan bá kóró ojú jáde, gbogbo ẹni tó bá rí wọn nígbà kan bá jáde, wọn á mọ̀ pé òdodo ọ̀rọ̀ kan bára wọn sọ. Èmi tó ń wo yìí, wọ́n ti kí n máa pè èèyàn. Èmi nígbà tí Lizzy bẹ̀rẹ̀ ìjà yìí, tí bá jọ bẹ̀rẹ̀ ni.
Ta ló rán yín iṣẹ́?
Àjọ bẹ̀rẹ̀ sí tákù wọn ni gbogbo ayé ló mọ̀ tí mo ti ẹ̀gbá kan rí gan.
Who send you message?
Sílẹ̀ ló fà á tí mo dẹ̀ fi gba ọ̀rọ̀ ẹ̀ kan rí. Ojú ọmọ
Ẹjọ́ bẹ̀rẹ̀ sí ní takùn wọn. Who send you message? Who call you to tackle wọn?
Lizzy, mo lè wo pé Lizzy lè dá, ó lè dájà rẹ̀ gbé.
Yeah, who send you message to tackle wọn?
Bọ̀tọ́ ọmọ ìkókó tí wọ́n ń sọ̀rọ̀ ìpè fún, most especially ìgbà tí Sọjí tó gbé ọmọ yẹn ṣépè, ojú mi ò gbà mọ́, mi ò lè sùn mọ́jú jọ yẹn. Mo bẹ̀rẹ̀ sí jáde fún Sọjí ni mo bẹ̀rẹ̀ sí kó bọ̀ ló sọ lórí platform bóun mọ nǹkan tó ṣẹlẹ̀.
To all adviser ìsọnù, èèyàn aládviser ìsọnù.
lára Ìyá àti gbogbo wa mi wá lè sọ bóyá ìyá Kìsẹ́tì tí wàá ń tì í nísìn ikú máa ṣe pé òpó tí
Ìyá Kìsẹ́ẹ̀tì àti ìyá yóò àgbọ̀ Kìsẹ́ẹ̀tì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Now, this is the message to all you Lizzy Anjorin adviser. Kàákùlù fún gbogbo yín. Èèyàn aládviser ìsọnù. Who asked for your advice? Ta ló béèrè advice ìsọnù yín? Àbòsí alábòsáyìn ní gbogbo yín. Export tí bá tún gbọ́ pẹ́m lẹ́nu ẹ ṣégè ẹ bọ̀dẹ́ ẹ tó pè wọlé sórí iṣu ẹ ẹ pa, tí bá tún gbọ́ pẹ́m lẹ́nu yín, ẹnu yín ò tọrọ, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀yin méjèèjì yẹn, because alábòsí, tó bá ní alábòsí of the highest order, alábòsáìn lẹ̀ méjèèjì. Ẹ pa Gboyimika àti Ṣégè, alábòsí lẹ̀ méjèèjì, àbòsí ló pa yín pọ̀. Kọ́ọ̀ tó kọ́ọ̀ sórí ọ̀dọ̀ ẹ̀pà Gboyimika yẹn, you did a very big mistake. Ẹ kí ló ṣẹlẹ̀? Ó ní go to bed. Tẹ́júmọ́lá, go to bed láago mélòó? Àwa ti jí nìyẹn, àwa lọ bí iṣẹ́ nìyẹn. After 5, aago 5 ti kọjá. In the next 30 minutes máa fi yín lẹ̀ bí ìsìn, mo ń lọ bí iṣẹ́ ń tèmi nìyẹn, kò sáàyè bẹ́ẹ̀. Mo kàn ní kí sáré fún àwọn alábòsáyìn kọ́là, àwọn adviser ìsọnù ní breakfast, kí sáàfù yín ní breakfast. Èyí tó bá bí pọ̀ ní máa pọ̀pọ̀ ẹ̀rí nu yín kó jáde fún mi. Ẹ̀rí mẹ̀mẹ̀, ẹ̀rí mẹ̀mẹ̀, ẹ̀rí mẹ̀mẹ̀mẹ̀. Ṣégeyà, how market now? Ẹ jẹ́ à lọ sí ọ̀rọ̀ ẹ̀pàgbọ́ Yínká. Mo mọ̀ máa fẹ́ dá sọ̀rọ̀ ẹni o. Ẹ̀pà sójà, tó bá léèyàn tó rìn dìn tó sọ̀dọ̀, tó bá léèyàn sọ̀dọ̀, wọ́n ló sọ̀dọ̀ jù. Ṣé advice tọ́ sí ẹ lẹ́nu, ẹ̀pàgbọ́ Yínká, lẹ́yìn tó lọ jẹja ìwà àti ìlàtí tẹjọ́ lọ jẹja, tó tún gbé ẹ lọ gẹṣin, tó gbé kọ́ọ̀pù pupa dání? Ta lórí fọ́tò yẹn? Kọ́ọ̀pù pupa náà fi bu ọtí sí fún, tó mọtí yóò bí wèrè, tó tún gbé gẹṣin. Mo sọ gbà ẹ, mo ní bọ̀dá gbádé gẹṣin, ẹlẹ́yà yìí ṣì ń bọ̀, yìí ṣì ń bọ̀ wá gba tiyín. Ní orí topic Team Lizzy ni mo wà, cause mo rí reason tí Lizzy fi ń ṣẹ́ ìpè gidi fún yín. Ọ̀rọ̀ Ọlámídé Sulaimon, gbogbo ilẹ̀ ọ̀ pé ara Ọlámídé ò yá. Mi ò fẹ́ rí lè sọ̀rọ̀ pa tọ́lámídé, mi ò fẹ́ rí lè sọ̀rọ̀ pa tọ́lámídé. Kò ní ọpọlọ tó ń rò ní gbà tó ti di pé ó ti bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ẹ̀ ṣépè, tí Yẹ́misí ti wá lọ arrest Ọlámídé pé kó yéé fi òun ja fracas mọ́. Mo rò pé ẹ kó Ọlámídé yẹn ní common sense. Ẹ tún tì í tì í tì í, ẹ tún tì í tì í tì í, àfìgbà tẹ́ jẹ́ kó máa gba èpè back to back. Mo rí reason tí Lizzy fi ń gbé iṣẹ́ ìpè gidi, ìpè tẹ́ ẹ̀ ní bọ́nú ẹ̀. Orúkọ làbòsí tí Ṣégè ìyá pè sọ́dọ̀ ẹ̀pàgbọ́ Yínká náà sí. Kí la fẹ́ perú eléyìí sí? Is this maturity? Mo hate kọkùnrin wà kó má mature. Mo hate ẹ̀ bàjẹ́. Mi ò láì kọkùnrin wà kó máa ṣe bíi ẹ Kó máa ṣe bí nànà mi. Kí ni kọ́là bòsí tẹ́jọ́ ń kọ̀, tẹ́jọ́ ń sọ bálabàla, tẹ́jọ́ ń ṣe rubbish?
Ǹjẹ́ pọ̀ sí yẹn.
Ẹ.
Mo ní inú mi dùn gan pẹ̀lú òdodo ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ lálẹ́.
Òdodo ọ̀rọ̀ wo ló jáde lẹ́nu ẹ̀?
Torí ó dáa kí ọmọ
Ẹ papọ̀ yìí mi ká is a scammer. Òdodo ọ̀rọ̀ kankan jáde lẹ́nu ẹ̀. Ṣé òmò yẹn tó ti jí lórí social media yìí ni?
Tó bá kóró ojú jáde.
Torí mo kàn dákẹ́ tí mo ń wò yìí.
Gbogbo ẹni tó bá rí wọn gbà tán bá jáde.
Èèyàn tó bá ń sọ pé ẹ pagbo yìí mi ká ń ṣe nǹkan tó dáa tó onítọ̀hún ò ní kú re.
Wọ́n ètí kí n máa pè yàn. Ebi ńgbà tí Lizzy bẹ̀rẹ̀ ìjà yìí, ṣé bá jọ bẹ̀rẹ̀ ni?
Igbólabí.
Bẹ̀rẹ̀ sí tá.
Ní sùúrù, Igbólabí, ẹ̀jọ̀ bẹ̀rẹ̀. Òun bú Lizzy ni òun ṣépè fún tó ń bú underground. Èmi lèmi ṣí aṣọ lójú eégún ẹ, èmi lèmi bọ́ọ̀sì bọ́m̀bọ̀mù ẹ, èmi mo já àwọn so-called warriors àti Lizzy fún rẹ̀, mi mo já wọn, mo jẹ́ kọ́ mọ̀ pé ẹ pa ẹ pé ìwọ ṣégè ìyá o, you are a green snake under the green grass. You never supported Lizzy. Ẹ pa ẹ ṣégè ìyá, òun backside ẹ ni, òun backstab ẹ. Èmi lèmi mú ẹ, èmi mo mú ẹ báyìí, mo mú ẹ, mo jẹ́ kó mọ̀ pé two face ni ẹ. Ọ̀pọ̀ ìgbà yẹn ni Lizzy ló ń send aṣọ fún ẹ, tó ń ra agbádá, tó ń ra kinní, tó ń send ẹ, tó ń ṣe "Brother mi, brother mi", tó ń pòsí ẹ. Èmi lèmi jẹ́ kó mọ̀. Lizzy kàn jẹ́, ó kàn jẹ́ afọ́jú ìgboro ni. Afọ́jú ìgboro òun ni Lizzy, kò ríran, ó kàn wà ní ìgboro ní ọ̀pá. Àwọn afọ́jú kan wà, wọ́n wà ń gbòòrò bẹ́ẹ̀, ẹ lè tètè mọ̀ pé afọ́jú ni wọ́n torí pé wọ́n wà ní ìgboro, wọ́n ti maximize ìgboro yẹn, wọ́n mọ ibi tí wọ́n bá ń lọ, bá wọn kàn máa lọ straight ní òní wọ́n ti òní tètè mọ̀ pé afọ́jú ni wọ́n. Irú èèyàn tí Lizzy jẹ́ nìyẹn. Òun ni ò ṣe tètè mọ́rú àwọn èèyàn tó yẹ. Ṣó yẹ kó tiẹ̀ welcome rẹ̀ pagbo yìí káyìí? Ṣó yẹ kó welcome ẹ̀? Ẹ wá jọ jẹja, ó gbé ẹ lọ gẹṣin, wọ́n ra ògógóró fún ẹ, ọmọ ògógóró. Ẹ̀hẹ́, kí ló tún jẹ? Ó parí. Ìgbà tó wá dé tán, ojú ẹsẹ̀ wá ká, wá ṣe rí pé à èpè tó ń ṣe yẹn ti pọ̀ jù, òun kan ti ń ṣàṣejù. Ìgbà tó lọ́mọ ògógóró lọ́dọ̀ ẹ̀ tó dẹ́jọ́ jorí ẹja ìwà àti láti àṣejù òpó ńgbà yẹn o. Alẹ́ pagbo yìí ká, you are not worth to become a man. You are less than a man. I hate kọkùnrin má lè dúró tán pọkùnrin lòun, mo hate ẹ̀ gan. Àwọn wo ló ń wù ẹ́ gan-an? Àwọn wo ló máa ń kọ̀ sọ́dọ̀ ẹ̀? Àwọn wo ló ń ṣe ẹ̀ gbogbo dáadáa tó máa ń sọ yẹn? Ẹ pa gbóyè mi ká. Let this be last warning. Àjẹbẹ́ fún ara mi, màá tú Lizzy lẹ̀, màá túlẹ̀, màá fún láwọn kó sọ pé voice note ẹ méjì wà, àṣírí méjì wà tí Lizzy bá gbọ́ nǹkan tó ti ń sọ lẹ́yìn ní ìgbà tó ti dé láti ìgbà tó ti lọ jùrí ẹja ẹ, ọjọ́ kẹta ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn sọ̀rọ̀ Lizzy, ló ti ń tú àṣírí ẹ̀. Ẹ pa ẹ̀mí ká, ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pa Lizzy o, ó ti ń jẹ́ lẹ́sẹ̀. Àgbà tó ti dé láti Nàìjíríà yẹn, ọjọ́ tó kọ́kọ́ ṣe show tó ní òun ṣe kinní kan, tó ní ẹ diamond, tó sọ̀rọ̀ diamond, ṣe rántí ìgbà tó ṣe show yẹn tán, àwọn tó pè é, voice note, gbogbo everything wà lọ́wọ́ mi. Tẹ bá gbọ́ nǹkan tí ẹ pa gbé mi ká sọ ń pa Lizzy láti ọjọ́ kẹta tó ti dé láti ìgbà tó lọ jorí ẹja lẹ́kọ̀ọ́ yẹn, tó lóun wá ṣe show tó sọ̀rọ̀ diamond, ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ Lizzy lẹ́sẹ̀, ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ yamayama. Bẹ́ẹ̀ mo ṣì ń bọ̀. Wọ́n gbéṣẹ́ wá fún mi ní complete. Bẹ́ẹ̀ mo decide láti má tí ì gbé jáde. Mo fẹ́ kó dirú ẹ̀ pé èmi máa ń dúró the right time kí tó gbé àwọn kankan jáde. And I'm going to bust your bum bum. December is going to be a December to be remembered. Ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ fẹ́ gbọ́ràn, tẹ́ ẹ fẹ́ mọ bàbá ní bàbá ẹ, tẹ́ ẹ fẹ́ mọ̀ pé bàálò kì í ṣe gbẹ́ anybody. Ibi tá a bá ti sọ pé ó dàárọ̀ àrùn ìyá ẹ̀, kò sí tó lè gbé dání tó fẹ́ jọ wá lójú, tó jọrọ àwa ẹ̀ lójú. Ẹ pa gbóyè mi ká. Ìgbà tó ń ṣépè fún lójú méjèèjì wa àti ẹ́sàbọ̀d, tẹ́ ń ṣépè fún Lizzy, tẹ́ ń bu, tẹ́ ń búlẹ̀, èmi lèmi tú yín ká. Mo dúró tán, mo tú yín ká, mo tẹ fleet sí gbogbo yín lójú, mo tẹ rédì, mo rédì gbogbo yín dànù. Òun mo fi sọ pé Lizzy fúnra ẹ̀, afọ́jú ìgboro òun ni Lizzy, afọ́jú ìgboro. Ó kàn mọ bọ́n ṣe ń rìn ní ìgboro ni, ṣùgbọ́n afọ́jú náà ni, afọ́jú ìsàfọ́jú ẹ̀ tó fi tún lè gbé, tó fi lè welcome ẹ.
O claim pé Lizzy ṣe àdàbí fún ẹ, ó ṣépè fún ẹ. Èyí tó wá tún ṣe ìsìn, ṣé kò yẹ kán wá gbé àwọn ọmọ ẹ àtìyàwó ẹ àti wọn fún ẹ? Ṣé kò yẹ kán wá gbé ọ̀rọ̀ ẹ lọ sọ́dọ̀ bàbá lábúlé? Torí o ti lọ jẹ́pọ̀ ẹ, o ti mu ọtí ẹ, ẹjọ́ jorí ẹja. Ṣé o mọ tó fi ṣe orí ẹja tíwà àti làtijọ́ jẹ lọ́jọ́ yẹn? Oníjẹkújẹ ni ẹ pagbo ìmìká. You are an oníjẹkújẹ. Tọ́ bá ní oníjẹkújẹ, òpònú àgbàlagbà òun náà ń pè ẹ́ oníjẹ, alájẹ fẹnunulẹ̀ bí ẹdìyẹ alájẹsẹ́. Ah, ẹ pa bóyá tó o bá da Lizzy, ilẹ̀ máa mú ẹ o, ilẹ̀ máa mú ẹ tó o bá dà. Tó o bá da Lizzy, ilẹ̀ máa mú ẹ. Ẹ pa bóyá mi ká, ilẹ̀ máa mú ẹ tó o bá dà. Èmi mọ̀ yẹn náà, ìgara tó ṣú ọ ni, torí ẹ ti jọ jẹ, ẹ jọ jorí ẹja. Ògógóró tó ń rọ sínú kọ́ọ̀pù pupa, kọ́ọ̀pù pupa náà fi rọ ògógóró fún ẹ. Ṣé o mọ̀ túmọ̀ ẹ? Ẹ pa gbé mi ká. Kí wọ́n tó bá fi kọ́ọ̀pù pupa sáàfù èèyàn lógógóró tẹ́tíjọ́ jorí ẹja. Mo rẹ́rìn Ìjẹ̀bú. Kó o bọ́ náà ṣó lọ́kì. Ó gbọ́, kó o bọ́ náà ṣó lọ́kì. Then Ṣégè Igbólábí, mo expect pé ó yẹ kó ti fi maturity sí ìrìn àjò ẹ látijọ́ yìí. Tó bá sọ pé èèyàn tó ṣe jù láyé yìí, Balo ni. Yes, because I took you as a brother. Mo rò pé òkè àjọ wà ní Germany ní ó yẹ ká lè jọ. Wọn á gbọ́ gbà àwọn bálabàla tó lọ ń ṣe bóyá lọ ń ìwà àti Olúṣọlá Yusuf ní 2022 tí mo dé láti Nàìjíríà, tí mo rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tèmi ń sọ tèmi pé, "Ah, ọmọbìnrin yìí, no, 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 no." Ṣàpá àtìgbà yẹn náà mo ti wà lórí ọwọ́ mi. Ìjẹ́ tún padà rí mi kí lọ líkì àsì ẹ̀. Mi ò lọ comment sórí show ẹ̀ gan rí. Mi ò comment sórí show ẹ̀. Mi ò tiẹ̀ gbogbo rádàrádà tó ń ṣe látijọ́ ẹ̀ kò tiẹ̀ kàn. Mo kàn ń wò bíi nígbà tí èèyàn kàn ń wo ọmọládùn kẹ́kẹ́lẹ́ wù, mo ṣe ń wò lọ́ọ̀kan. Ẹ mọ ọmọládùn kẹ́kẹ́lẹ́ wù, mo ṣe ń wo ọ̀rọ̀ Lizzy nìyẹn láti gbà yẹn. But ìwọ yìí, ẹ pa gbó èmi ká. Ìgbà yẹn ó wà lára àwọn tó ń bú mi, ìwà àti Anamáyẹ̀wá. Ẹjọ́ ni ẹ kò ní sùúrù ẹ kinní kan. Ìgbà tó ń pè mí ní great, gbogbo ilẹ̀ jọ bully mi o. Ìgbà tó ní èmi pápẹ́ Germany, gbogbo ilẹ̀ jọ ń bully mi o. Ẹ pagbo ẹ̀sìn àtẹlẹ́yà tó máa ṣe, ó ń ṣe press up lọ́wọ́ ni. Màá fà ilé Dorcas Adéyínká lọ́wọ́. Dọ́dọ̀ my baby, dọ́dọ̀ my baby, jọ má release ẹ pagbo yín ká o. Bá mi di ẹkùn ẹ̀ mú, má fẹ́ kun ẹ lẹ̀ o. Torí bàbá yẹn, ẹja ń pè ní bàbá yẹn, torí òun nìkan ló parí láàrin àwa. Ok, ó dẹ̀ pé ṣégeyà náà parí. Abájọ tọrọ wọn fi jọra wọn kan tó fi pè sórí ara wa, àwọn apárí méjì èyà. Ah, what an coincidence. Ṣégè parí, Sunday Omiyan náà parí. Ah, àwọn apárí blogger, àwọn apárí méjì, ẹ wá jọ ń ṣòṣì mọ́ra nù. Àbẹ́ ẹ̀ tí gbọ́ conversation àwọn apárí méjì.
Bàbá ní.
Ẹ bàbá náà, apárí náà, bàbá apárí náà.
Àní ká bá ń dá sí ni.
Ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ, kò sí problem.
Ẹ̀yà.
Náà mi dùn lọ. Ó dẹ̀ tún sọ̀rọ̀ lọ́mọ tó ń wo ibi tó ti sọ̀rọ̀ lọ yìí ni.
Ó ga o.
Ǹdẹ̀ pọ̀ sí yẹn.
Mo dẹ̀ ń wo àwọn méjèèjì báyìí ni wọ́n dẹ̀ ń ṣe mí.
Ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ lálẹ́.
Àwọn apárí méjì. Ẹ̀yà.
Torí ó dáa kí ọmọ ìyá méjì kan wọnú yàrá.
Mo ń wágó o.
Kan kóró
Mi ò lè lu èrè ju 30 minutes lọ pẹ̀lú yín bí.
Tó bá kóró ojú jáde.
Àwa ń lọ bí iṣẹ́.
Gbogbo ẹni tó bá rí wọn gbà tó bá jáde. Á mọ̀ pé òdodo ọ̀rọ̀ náà bára wọn sọ.
Àmọ̀ pọ̀ àwọn apárí méjì tí wọ́n ti lọ ṣe meeting.
Tó ń wo yìí, wọ́n ti kí n máa pè yàn.
So lórí ọ̀rọ̀ Lizzy lẹ́yìn apárí méjì ṣe ń ṣe meeting báyìí. Ó ga o.
Àjọ bẹ̀rẹ̀ sí tákù wọn ni gbogbo ayé ló mọ̀ tí mo ti ẹ̀gbà kan rí gan.
Ẹ̀jọ̀ tákù wọn, ẹjọ́ ó bẹ̀rẹ̀ sí ní bú u ni.
Kí lẹ̀ ló fà á tí mo dẹ̀ fi gba ọ̀rọ̀ ẹ̀ kan rí ojú ọmọ ẹ̀ tí wọ́n ń gbé ṣépè yẹn lọ?
Ìyá ọmọ ẹ̀, ọmọ ẹ̀.
Ní bá wo ti Lizzy, mo lè wo pé Lizzy lè dá, ó lè dájà ara ẹ̀ gbé. Ó ti géńdé ni. Bọ̀tọ́ ọmọ ìkókó tí wọ́n ń sọ̀rọ̀ ìpè fún, most especially ìgbà tí sọ.
So Jerry, Christmas ó máa dùn dáadáa, ó máa dùn. Ẹ máa wà ní, máa ti ní holiday láti the next 2 weeks or so. Ó kù yẹ after week, one more week, then the upper week lọ, I'll be free.
Á jáde dáadáa because iṣẹ́ mi àárọ̀ kùtù ni. Ẹ̀ náà wò táyà báyìí, máa ń kúrò lé ní 5:30. I resume work by 6, so kò sí time tó bá máa fi dé nírọ̀lẹ́ báyìí, ó máa ti rẹ ọ̀tá mi gan. Bá rí ibi jẹun tí mo ṣáà báyìí, wà á relax ni. Mo kàn máa ń gbọ́ gbogbo gbàgbó bẹ́ẹ̀ yín fọ́ra yín lórí, bẹ́ẹ̀ yín ṣe gbogbo bálabàla. Ẹ wúrọ̀ Ọlámídé, ìsànú ọmọ yẹn wá ń ṣe mí. Àánú Ọlámídé wá ń ṣe mí. Ah, ó máa ṣe o. Wá ń sunkún. Ó sọ̀rọ̀ kan, ó ní ẹ ṣé òun gbé ọmọ Lizzy ṣépè ni, òun ò gbé ìyá Lizzy ṣépè. Ah, Ọlámídé, oríta fọ́gò náà ń pè bíi Facebook náà ń pè bíi social media ní bíi. Ah, ara àjàlẹ̀ yín wà. Ẹ mi ò gbọ́ ọmọ ẹ̀ ṣépè. Ẹ ara àjàlẹ̀ yín wà, ìjà ìsìjà. Ṣé o mọ̀ nǹkan tó ń pè níjà ni? Ẹ tó bá yáwọ́ lògùn ń pè ní. Lizzy tẹ pórópọn Ọlámídé, ó tẹ̀ fọ́. Àyà, ó mà ṣe o. So Ọlámídé Sulaimon, I will advise you to us, Nigeria ló wà, ọmọ ìjọba dẹ̀ ni ẹ́. I will advise you to choose another content. Fọ̀rọ̀ Lizzy sílẹ̀, wá content mi ṣe, Ọlámídé. For the benefit of your mental health and for your health generally, it's not good for your health, Ọlámídé. O lẹ́mìí nǹkan tó ń fa yẹn. Ọ̀rọ̀ rí o mọ̀, o lè pronounce ọ̀rọ̀ kó dá ṣáká, o lè. So àwọn bọ̀dẹ́ ẹ̀ tó dẹ̀ kó tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan advice ẹ, irú ẹ pagbo àti ṣége ìyá sí rádaràda làwọn náà ń ṣe bí ẹsẹ̀ télọ̀. Anyway, àwa kàn ní ká wá fún yín ní general information ni pé henceforth, gbogbo ẹ̀yin adviser ìsọnù tẹ́ advice Lizzy, ẹ fi sílẹ̀, ẹ filẹ̀. Pàápàá ìtí ẹ pa gbóyè mi ká tiẹ̀ wá ṣe yìí, I really fuck up. Ọlọ́run sixteen, ó fumble gan, ó fumble gan, ó fumble. Ṣọ́ra àwọn tó ń pè ẹ́ wọlé yẹn, tó ń pè ẹ́, tán láwọn warriors, tán ní ẹ lóòótọ́ ẹ wọ́n ṣe kinní kan, ṣùgbọ́n Lizzy náà ṣàṣejù. Wọ́n gbéṣẹ́ wá fún mi, nǹkan tó sọ nípa Lizzy, wọ́n gbé wá fún mi, but jẹ́ kí n wo ná bóyá wàá ṣe normal. Oníṣòwò kan péré báyìí tí mo fẹ́ kó o ṣe báyìí, a máa play gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Mo ṣì ń bọ̀, mi ò tí ì dé. I'll see you guys later. Adékúnlé Òdúnlé lórúkọ.